Ẹ̀yin èèyàn, ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ti fún àwọn tó ń sọ pé àkàndá ọmọ lọmọ rẹ̀. Wọ́n ní ọmọ rẹ̀ wà autistic bí ó tiẹ̀ ti dá ìpòrúurú ọkàn sí lára lésì báyìí o. Wọ́n sì gbé fídíò ibi tí òun àti ọmọ rẹ̀ tó jọ Fẹ́mi Adébáyọ̀ ti ń ṣeré jáde lórí ìkànnì ayélujára Instagram rẹ̀. Àwọn èèyàn sì ní à ojú ọmọ yìí ò jọ ojú ẹni tó ní autism o. Gbọ́n tábúrò ìyá rẹ̀, ìyẹn Adéròǹkẹ́ Sànúsí, tún kọ sábàlá àríwísí ló tún kọ àwọn èèyàn lóminú. Ìlú bó ṣe fèsì pé, "Love you, son. Autism is not a death sentence. You are beautifully and wonderfully made, my son." Lẹ́yìn náà ló gbé jáde tó ní kó wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún àtìlẹ́yìn wọn, tọmọ náà sì gbìyànjú láti sọ ìbá tó lè sọ nínú ọ̀rọ̀ tí ìyá rẹ̀ ní kó sọ.
Say thank you, everybody.
Thank you.
Everybody. Say everybody.
Every day.
Say thank you, everybody.
Thank you.
Everybody. Say everybody.
Every day.
Àwọn èèyàn wá ló dáa bó ṣe gbé ọmọ ẹ̀ jáde nítorí pé kò lè gbé e pamọ́ títí ayé. Wọ́n kì í tí wọ́n sì ń gbàdúrà fún ọmọ rẹ̀ yìí. Ọ̀dọ̀ Yèyé Kúdí courtroom ní ọ̀rọ̀ autism kò sọ autism ti yọ jáde nípa ọmọ yìí, èyí sì lohun tó sọ.
How will many of you, because a lot of you did not even look at the fact that I kept saying autistic child. You were busy asking me, why are you labeling the child autistic? Ṣé ẹ wà normal? Ṣé orí yín yí ni? You people. Ẹni tó treat autistic child in that manner, tó da màmá ẹ̀, tó fi ìyá ẹ̀ sílẹ̀, even if you want to leave this lady, do you need to go to this extent?
No.
You have left her since. The house she's in, you told you she has to evacuate it. She's left. They've told her to leave. They went to the shop. No prior notice. People were even eating. Armed men. They said Femi was called and he said he is owing the bank. Which, of course, I'm sorry to say, when they told me the story, Femi, can I tell you the truth? I don't believe you.
Lala.
Iyan Aladuke can believe you. I don't believe you. They said he used the two places for collateral, took loan from the bank. I just choose to withheld the name of the bank. Bank wouldn't do that. And then if you want to do that, they want to do that. There's no prior notice. You knowing fully well that that is the only thing that that lady has to use to sustain herself after you left home since 2024. Oh, you know all these people that even when Femi is having problem with his colleagues, she will be joining, she will be abusing them.
Exactly. I can see. Yeah.
I was told personally, I said, when I said, ah, only the child lọmọ yẹn nínú wọn ni, ah, pé lady yẹn ní low self-esteem nítorí ọmọ yẹn. Already you people know that there's an issue. You, Femi Adebayo, can you come out and tell yourself the truth that truly you are owing ni wọ́n fi gba ilé àti ibi tí lady yìí wà àti shop ẹ̀ that child is in? I saw you flaunting the other children. Oh, I'm sending them abroad. I'm shaking it, kiniko. Why are you not flaunting that baby? Worried about because that child, to her, she feels he's not happy with her. That's for some one she has confided in people. She feels that child, because of the challenges that child has, that ọmọ yẹn kò Fẹ́mi ò kò tọ́ ọmọ kò family of Baba Oga Bello, ẹ pẹ̀lẹ́ sà, okun sà. I don't want to believe what people are saying, that Femi is the richest amongst your children. Hence, you don't tell him the truth. But I heard that you as a father, you are not very nice. You are not your you people do you are not very fantastic in-laws to people, to you, the wife of your children, especially this Femi. Ẹ kì í ṣe àwọn in-law tó dáa sáwọn àwọn ìyàwó, or especially this Femi.
I learnt pé Fẹ́mi, you don't tell him the truth. Òótọ́ ọ̀rọ̀ báyìí ẹ kì í sọ fún Fẹ́mi because he's a breadwinner.
In the house.
Ó máa ń fún gbogbo yín lówó, bóyá òótọ́ bóyá ọ̀lọ́ irọ́. A ṣáà rí bàbá kan, bàbá Davido. Ẹ wo bí bàbá yẹn ṣe ṣe, ó tó wájú ẹ̀, ó dẹ̀ tó ẹ̀yìn ẹ̀ náà.